KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
There is nothing as beautiful as culture.
Lójú wa, lójú wa, lójú wa, lójú wa. Ìsẹ́ni kan tí ó gba ipò lọ́wọ́ wa. Àwọn méjì lè máa lògùn, méjì mọ́ máa làdó, máa lògùn. Dẹ́kunlé orílẹ̀ ní gbó ẹ̀fọ́ lọ́lọ́dún. Kìnìún lọ́la dùn lọ́mọ ẹranko. Orílẹ̀ ní gbó ẹ̀fọ́ lọ́lọ́dún. Kìnìún lọ́la dùn lọ́mọ ẹranko. Ẹni ọlọ́wọ́ bá bá tẹ̀lé wọ́n. Dẹ́kunlé àlàó nítorí ìyàwó. Yóò máa dúpẹ́ fọlọ́run ní bàbá dé wọlé. Gbogbo pátápátá, gbogbo pátápátá bá fún wẹ́lẹ́rú mọ́rẹ̀. Gbogbo pátápátá bá fún wẹ́lẹ́rú mọ́rẹ̀. Láti sákẹ́rì tún, á sì dáná kú. Èèyàn tó bá dúpẹ́ yóò bá púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Gbèsè ní tọ́lọ́hún mi ò ṣe fún. Kò màmá sẹ́ni tọ́lọ́hún mi ò ṣe fún. Àmìyàn tó máa ń pariwo pé kò wù ó máa tó. Bẹ́ẹ̀ ni ayé tẹ̀rí yẹn, ìka ò sáádọ́gba.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
KILARIGBO Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? KILARIGBO ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. KILARIGBO Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.